Ọ̀kọ̀ọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́sí alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú, kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Àólẹ̀ náà ń bínú, ńlọ bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní bógun ọ̀bá pa ó lé ọba, kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kákàǹfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nìlọrin. Ẹlúlu ló pe òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà, ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù káníjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú. Kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ káti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán mọ́ níṣẹ́, kó mọ́ mábọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n ó fẹnu kò kéde wọn mọ́ takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó, ó fi sàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́, kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrin ọ̀tẹ̀ níjà Yorùbá. Bá a ti ń pàkan lọ̀kan ń rú. Níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn? Bó ṣe ní kángára, bó ṣe kútú wenji. Yorùbá ní ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní jàǹbá. Wọ́n rántí inú bíbí, wọ́n gbàgbé èpè. Òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá. Káwí ká gbọ́, bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. Ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe é pè níjà. Bó o bá tiẹ̀ fẹ́ bá.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Ǹjẹ́ mo kí wa káàbọ̀ sórí ètò kan, ètò kan, Ètò Yorùbá Nation Now, ètò tó ń kìlọ̀ fún Fúlàní wípé ìpàtẹ́ pa àwọn ọmọ Yorùbá ó ti tó gẹ́. Ètò tó ń ráwọ̀ ọmọ Yorùbá létí wípé ilé tó lọ. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, mo kí wa káàbọ̀ sórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bẹ́ẹ̀ lẹ́sìn mọ̀ pé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ lórí ètò wa lónìí, kí ni nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò? Ohun tá a fẹ́ wò lórí ètò lónìí, ó jẹ́ ohun tó ṣe pàtàkì fún gbogbo ọmọ ìran Yorùbá, ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Àmọ́ ká tó kàn lu agbami ètò lónìí, mo ṣèbà lọ́wọ́ Elédùà tó dá wa, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá, ìbà dániwáyé tó fi èémí sínú gbogbo wa tá a fi ń mí, tá a fi yẹ láti wà lórí ilẹ̀ alààyè lọ́jọ́ tòní. Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Bẹ́ẹ̀ sì ni ìtumọ̀ fàkókò ìròyìn kẹ́ ẹ mọ́ bá wa buwọ́lu channel wa lórí gbogbo àwọn òpó wa pátá. Tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ nìyí tẹ́yìn ń wò wá lórí ìkànnì yìí, ẹ lè bá wa pàdé lórí YouTube. Ẹ ṣáà ti lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bó bá sì ṣe pé lórí Facebook lẹ́yìn wà, ẹ lè rí wa wò lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá wá ṣe pé lórí Instagram lẹ wà, ẹ lè bá wa pàdé lórí Gbàgede Ìmọ̀ _22. Gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan, kí la fẹ́ gbéyẹ̀wò lórí ètò Yorùbá Nation Now lónìí? Ohun tí ọ̀rọ̀ wa ó dá lé lórí, òun náà ni ìṣọ̀kan. Ìṣọ̀kan ọmọ Yorùbá. Ṣé báwọn bàbá wa bọ̀, wọ́n wí pé bá ò bá bá tàn, a ó bá àrọ́bá, nítorí pé àrọ́bá òun ni bàbá ìtàn. Ìbéèrè kan tí ń kọ́kọ́ bi wá lórí ètò lónìí náà ni wípé ǹjẹ́ a tiẹ̀ rí orílẹ̀-èdè kan tó ti gbòmìnira káàkiri àgbáyé tó ṣe wípé àwọn èèyàn inú orílẹ̀-èdè náà wọn ò ní ìṣọ̀kan, kí n tí wọ́n ń lé kó tó tó wọn lọ́wọ́, tàbí àwọn ẹ̀yà lóríṣiríṣi tó ń bẹ lórílẹ̀-èdè náà, bóyá wọn ò ní ìṣọ̀kan? Àwọn ọmọ Yorùbá, gbogbo orúkèrúdò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo orúkèrúdò yìí, wọ́n fi ń sọ fún wa wípé ilé ti tó lọ ni. Ṣé báwọn àgbà bọ̀, wọ́n ní bógiri ò bá lanu, aláǹgbá kan ò lè kó wọbẹ̀. Gbogbo ìpinnu àti ìfojúsùn àwọn ọmọ Yorùbá láti gbòmìnira orílẹ̀-èdè wa, ohun kan ṣoṣo tó kù tá a gbọ́dọ̀ mú ní pàtó, ní pàtàkì, òun náà ni ìṣọ̀kan. Torí wípé àgbájọ ọwọ́ báyìí ńlá fi sọ̀yà.
Kò ní dáa ká ṣe ọ̀rọ̀ wa bí ọ̀rọ̀ ọ̀wọ̀. Wọn a mọ̀ wípé ọ̀kọ̀ọ̀kan òun lọmọ wọ̀ yọ. Àìrìnpọ̀ méjò òun ní jejò níyà. Àfi kí gbogbo wa ká pawọ́pọ̀, ká gbárùkù ti àwọn aṣáájú wa, ká lè délẹ̀ ìlérí. Tá a bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ní òtólẹ̀ Yorùbá tó sì ti gbòmìnira, tí wọ́n ti dá dúró wọn, tí wọ́n sì ń ṣe dáadáa. Ìdí tí ń fi mẹ́nu bà àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò rẹ̀ yìí òun ni pé pẹ̀lú àwọn tí mo fẹ́ sọ yìí, ṣé ẹ wá lérò pé tí a bá gba òmìnira ilẹ̀ Yorùbá, ṣára ò wá ní tutọmọdé tàgbà bí? Ǹjẹ́ ṣóun gbogbo òní mọ́ lọ ní mẹ̀lọmẹ̀lọ? Ẹ pé ń ṣáà wò. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní bọ́mọdé ò bá bá ìtàn, yóò bá àrọ́bá. Ẹ jẹ́ rántí pé láyé ìgbà Western Region, bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n kó ipa takuntakun gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nínú àwọn ìwádìí tá a ṣe, a rí wípé pẹ̀lú pé ìjọba ẹlẹ́kùnjẹkùn ni wọ́n ń ṣe lákòókò ìgbà náà, iwájú lọmọ Yorùbá wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n gbé ṣe tó ṣe wípé kódà àwọn orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àtàwọn orílẹ̀-èdè míì tó ń bẹ nílùú òkèèrè lọ́hùn, wọ́n ń garùn wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, kí ló ṣokùnfà ẹ̀rọ amóhùnmáwòrán? A rí wípé nígbà tíjọba Gẹ̀ẹ́sì tí wọ́n gbé ọ̀gá ológun Frederick Lord Lugard, ẹni tó ṣe wípé òun ló wá sorílẹ̀-èdè Nàìjíríà papọ̀, ìgbà tí wọ́n fi gbé e dé ilẹ̀ Nàìjíríà, àwọn fúnra wọn rí wípé ilẹ̀ Yorùbá ó jẹ́ ilẹ̀ kan tí wọ́n lè kọyán rẹ̀ kéré. Lákòókò ìgbà yìí, ọ̀gágun yìí lọ sí iléeṣẹ́ rédíò láti lọ fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí ni, nítorí pé lákòókò ìgbà náà ìjọba South Western Nigeria kò fararọ, bẹ́ẹ̀ sì ni wọ́n rí àwọn ọmọ Yorùbá gẹ́gẹ́ bí alátakò sí tíjọba Gẹ̀ẹ́sì fẹ́ fìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí bàbá Awólọ́wọ̀ rí wípé gbogbo tárákùnrin yìí lọ sọ, wọ́n fẹ́ fi dá èdè àìyedè lẹ̀ láàrin ẹgbẹ́ Action Group àtàwọn ọmọ Yorùbá ni, làwọn náà bá ta kọ́sán. Wọ́n fẹ́ lọ ṣàlàyé fáwọn èèyàn wọn kán lè mọ̀ kodoro ọ̀rọ̀.
Ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò fún wọn láàyè. Eléyìí ló ṣokùnfà tí bàbá náà fi rìnrìn àjò tó fi wá di wípé lẹ̀ Yorùbá ló kọ́kọ́ ní iléeṣẹ́ amóhùnmáwòrán ní gbogbo ilẹ̀ Áfíríkà, tó fi mọ́ France. Àwọn ọmọ Yorùbá ti ń wo ìkànnì amóhùnmáwòrán kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní wò ní gbogbo àwọn orílẹ̀-èdè. Ẹ wá jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère táwọn ọmọ Yorùbá gbé ṣe lákòókò ìgbà náà: omi ẹ̀rọ tó jágere, ẹ̀kọ́ ọ̀fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí kún táwọn Gẹ̀ẹ́sì rí tí wọ́n fi pinnu wípé orílẹ̀-èdè Nàìjíríà, abẹ́ àwọn ni ó mọ̀ wà títí láéláé. Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á wo àwọn ọ̀rọ̀ yìí wò. A gbọ́dọ̀ fún àwọn ẹni ibi láyè láti dàrin wa rú. Tá a bá níṣọ̀kan, tá a sì fọwọ́sowọ́pọ̀, tá a bá lè gba òmìnira fún ilẹ̀ bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nímọ̀ ń bẹ ńbẹ̀. Fún bí ọdún díẹ̀ sẹ́yìn, arákùnrin kan tí í ṣọmọ Yorùbá, dókítà ni, tó ṣetán nílé ẹ̀kọ́ gíga yunifásitì Ilé-Ifẹ̀, ó rìnrìn àjò lọ sílùú Amẹ́ríkà. Gbogbo ayé ló gbọ́ iṣẹ́ abẹ tó ṣe nípa ọmọ tó ń bẹ nínú oyún tí ò tí ì póṣù 9, tó sì ní àrùn túlù lórí, tí wọ́n gbé e jáde, tó ṣiṣẹ́ abẹ tó dá a padà, tí wọ́n sì bí lẹ́yìn oṣù 9. Ṣe bọ́mọ Yorùbá ni? Dókítà tó ń ṣiṣẹ́ àyẹ̀wò fún arábìnrin aya Bill Clinton, gbogbo ìgbà tó ń polongo ìbò, ẹ mọ̀jà gbàgbé pé Ọládọ̀tun ọmọ Ondo State nílẹ̀ Yorùbá ni. Kí ló wáá dé táwọn ọmọ Oòduà tá à ń ti àwọn ògo wa síta? Gbogbo àwọn àǹfààní tá a gbọ́dọ̀ wò nìyí, tá a gbọ́dọ̀ fi ṣe fìmọ̀ ṣọ̀kan láti gba òmìnira ilẹ̀ wa. Ìfẹ́ la nílò. Ẹ mọ̀jà bára wa jà, èdè ò gbọ́dọ̀ dì wá. Gbogbo ohun tí bàbá Akíntóyè ń ṣe, gbogbo ohun tí Sunday Ìgbòho ń ṣe, gbogbo ohun tí ìyá Onítìrí ń ṣe, fáǹfààní wa ni. Ẹ jẹ́ á gbárùkù tì wọ́n, ẹ jẹ́ á sowọ́pọ̀ pẹ̀lú wọn ká lè gbòmìnira ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ ilẹ̀ Oòduà, tá a bá gbàgbé, àwọn òṣèjọba, àwọn olóṣèlú tó ti ṣèjọba sẹ́yìn, tó tiẹ̀ jẹ́ nínú àwọn ológun, ìgbà tí wọ́n ń jogun abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba Gowon, wọ́n mọ ipa ribiribi tí Awólọ́wọ̀ lè kó ni wọ́n ṣe lọ mú bàbá yìí jáde wá láti inú ẹ̀wọ̀n.
Wọ́n sì fi jẹ mínísítà. Á rí ipa aṣáájú táwọn ọmọ Yorùbá ti kó. Ajagun Odúmẹ́gù Ojukwu, èyí tí í ṣọmọ Yíbò, nígbà ayé rẹ̀ ó sọ nǹkan kan. Bó tilẹ̀ jẹ́ páwọn ọmọ ìlú rẹ̀ ò fẹ́ràn Awólọ́wọ̀, wọ́n sì láwọn ò lè dáríjì Awólọ́wọ̀ torí ogun abẹ́lé tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Odúmẹ́gùn Ojukwu fúnra rẹ̀ sọ ìgbà tí ó sọ̀rọ̀ ń pa Awólọ́wọ̀, ó ní Awólọ́wọ̀ is the best president Nigeria never have. Ó ní Awólọ́wọ̀ ní ìbá jẹ́ olórí orílẹ̀-èdè tó dára jù, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà ò ní àǹfààní láti ní bàbá yìí gẹ́gẹ́ bí adarí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun táwọn ọmọ Yorùbá ti gbé ṣe fún ìdàgbàsókè àti fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà kò ṣeé kà. Kí ló wáá dé tó fi jẹ́ wípé àwa Yorùbá, àwa lọ̀tá ara wa, àwa la fẹ́ràn ara wa, àwa là ń tara wa síta? Ẹ mọ̀jà gbàgbé o, ẹni bá tọmọ ìyá rẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n o. Bó tilẹ̀ jẹ́ pé láyé àwọn Awólọ́wọ̀ lọ́hùn, àwọn ọ̀dàlẹ̀ Yorùbá wà, ṣùgbọ́n kí ló tẹ̀yìn wọn jáde? Kí lèrè tí wọ́n rí gbà ń bẹ̀? Ẹja ṣọ́ra ṣe. Ìṣọ̀kan ló lè gbé wa délẹ̀ ìlérí. Sunday Ìgbòho ló lè ṣe é, Bàbá Bánjọ Akíntóyè ló lè ṣe é, Ìyá Onítìrí ló lè ṣe é. Ẹ jẹ́ ká kí wọn lẹ́yìn, ẹ jẹ́ ká gbà wọ́n níyànjú káwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ kí ìran ilẹ̀ Yorùbá kó lè di mímúṣẹ. Ẹ jẹ́ ká mú gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kun kúrò, ẹ jẹ́ ká mú gbogbo ọ̀tẹ̀ kúrò. Àwa tá à ń pera wa lọ́mọlẹ́yìn wọn, ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ẹ jẹ́ á mọ tí ó mọ tẹnu wa jáde. Ẹ má jẹ́ ká fi àbùkù kọ ẹnikẹ́ni nínú wọn. Ẹ jẹ́ á gbà wọ́n níyànjú láti jọ ṣiṣẹ́ papọ̀. Ìfẹ́ ni ẹ jẹ́ á fi bára wa lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ni ò tólẹ̀ Yorùbá tí wọ́n sì ń ṣe dáadáa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú ètò tá a ṣe lọ́sẹ̀ tó lọ, mo mẹ́nu bà nǹkan kan pé ọ̀tá méjì làwa Yorùbá ní. Mo lọ́tàá kìíní làwọn olóṣèlú wa, ṣùgbọ́n wọ́n gbàgbé ni. Ẹni tó ń lọ sọ́dẹ, tó ń lọ sẹ́dẹ, tó bẹ́ẹ̀dẹ̀ jẹ́, bó bá kúò lẹ́dẹ, níbo ni ó padà sí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá ta lẹ́nu ó sọ àpò ìyà kọ́ ni. Ọmọ ọkọ ni wá, àìsọmọ àlè. Ẹ já fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adarí wa, àwọn olóṣèlú wa. N tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó dá wa lójú ni pé Iná ilé lọmọ ẹranko ń yá gbẹ̀yìn. Wọ́n padà wá. Ẹ̀yin ẹ ṣáà fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ káwa gbájúmọ́ tá à ń ṣe. Ó sì dá mi lójú wípé ìran Yorùbá yóò di mímúṣẹ. Ìran Yorùbá yóò di mímúṣẹ. Nígbà tákòókò náà bá wá dé, ẹnikẹ́ni nínú wa kò ní dàwátì, nítorí wípé ọmọ aládé ni wá, aṣáájú sì ni wá nínú ohun gbogbo, àìsí ìforí adé tẹ̀lẹ̀. Ìṣọ̀kan òun ni tá a nílò. Ìṣọ̀kan òun ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa ká fi sí ọkàn àyà wa, nítorí pé àìrìnpọ̀ ọmọ ejò ní jejò níyà o. Ìfẹ́ ká lọ gbọ́ fọ́nrán yìí. Ìdí tí mo fi fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìṣọ̀kan òun ló ṣe pàtàkì. Láìsí ṣọ̀kan kò lè sísinmi. Tí ó bá sì sí ṣọ̀kan, ẹ má ṣe jẹ́ káwọn ìjọba Nàìjíríà kí wọ́n wá sọ àwa náà, ìyẹn ilẹ̀ Yorùbá, ìyẹn ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀, ìyẹn gbogbo àwọn Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá, kí wọ́n má bàa sọ wá di àwọn agbésùmọ̀mí, torí wípé a gbọ́dọ̀ gbọ́ ara wa yé. Tí ṣọ̀kan bá ń bẹ láàrin wa, òun ni ó jẹ́ kí ó rọrùn fún òmìnira ilẹ̀ Yorùbá láti jẹ́ gbígbà. Mo ń fi àkókò yìí rọ gbogbo wa, àwa tá a bá fi aṣáájú rere, a gbọ́dọ̀ jẹ́ ọmọlẹ́yìn rere. Àwa tá a bá mọ̀ wípé a fẹ́ ilẹ̀ Yorùbá níbi tí ohun gbogbo ti mọ́ ọ lọ ní mẹ̀lọmẹ̀lọ, kò gbọ́dọ̀ jẹ́ wípé àwa náà láwọn tẹ́ńbẹ́lú àwọn adarí wa. Kò gbọ́dọ̀ jẹ́ wípé àwa náà láwọn fa ìkùnsínú tẹ̀m̀bẹ̀lẹ̀kú sáàárín àwọn adarí wa. Kò gbọ́dọ̀ jẹ́ wípé àwa náà láwọn ṣì àwọn adarí wa lọ́nà. Ẹjá dókè lọ́hùn ká lọ gbọ́ fọ́nrán yìí. Mò ń bọ̀ ná.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kínní ṣe báwọn kan ni wọ́n ti ń fi Sunday Igboho, wọ́n ti fi ń gbowó ẹgbẹ́ rẹ̀, wọ́n á ti ṣe fídíò, wọ́n á ti ṣe gbogbo ẹ̀, wọ́n á ti ṣe gbá, wọ́n á ti ṣàwo. Nígbà tó rí burúkú ó bá wọn, A tún bá wọn lórí platform ìyá Onítìrí. Èmi ò lè gbélé mọ́nú wọn. Èmi ọlọ́pàá ti gbé Sunday Igboho ló tún gbà á lẹ̀. Kẹ́ ẹ lè mọ irú ẹ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ ṣe. Gbogbo bó ṣe ń lọ là ń mọ̀, là ń rí gbogbo ẹ̀ là mọ̀. Ọlọ́run dẹni gbogbo wa sí. Gbogbo ẹ reclaiming, reclamation, proclamation, òyìnbó oríṣiríṣi ńláńlá tí wọ́n ń sọ fúnra wọn tán jọ fi ń tanra wọn jẹ. Ẹ jẹ́ ká wò títí bóyá bíi mo kí n sá fún wọn bí oṣù 2 sí 3, tán bá ti wá rí nǹkan kan ṣe, ikú pa wọ́n, pa gbogbo wọn. Of course, mo wà nínú ẹni tó yẹ pé á list orúkọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tá tún fi fọ́tò ẹ̀, tá tún fi tì nídìí. Bẹ́ẹ̀ ni, lára àwọn òjẹ́lé orò jẹ́lé egúngún yìí, nígbà tí Sunday Igboho tó ti wà níbi tó wà báyìí, tí wọn ò rí bá ya fọ́tò mọ́, tí wọn ò rí bá ṣe fídíò mọ́, tí wọn ò rí lé lo gbogbo nǹkan tó ń lò tó ń fi ń gbá àwọn èèyàn ní diaspora, gbá àwọn èèyàn ní Nàìjíríà, gbogbo ètekéte tó ń lò tán rí ṣe mọ́, wọ́n tún wá lọ rò pọ̀ mọ́ ìyá Onítìrí. Ṣé rí ìyá Onítìrí yẹn? Àánú ẹ̀ ṣe nítorí ó máa padà ní hypertension nígbà tó bá rí i pé gbogbo nǹkan tóun ń náwó lé lórí igbó atú ni, pé kò lè ṣeé ṣe. I was among them before. Bẹ́ẹ̀ ni, first mission wọn tán carry out, èmi tí mo lead the squad ẹ̀ rí. Ìgbà tí mo dẹ̀ sí rí pé suicide mission ni, pé a lè succeed ẹ̀, mo fall out. Ọwọ́ èmi yìí gangan náà tún ti wá ń gba pé òkè o, Red Lion, ọ̀rọ̀ ti rí bó ṣe rí, ẹ jẹ́ ká carry out another mission. Ọ̀rọ̀ wà nílẹ̀ bọ̀, kó ń ṣe gbogbo ẹ̀ ní màá sọ ni. Òkè fẹ́ carry out another mission, orúkọ ta lẹ fẹ́ fi carry out mission yìí tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ tán? Pé òkè, torí ó ṣù ọ̀fẹ́ mi pé tá a bá carry out another mission, a máa succeed, but ṣé lórúkọ Yorùbá Nation ni, àbórúkọ Sunday Igboho, àbí lórúkọ ìyá Onítìrí himself? But they don't want to use that woman's name. Wọ́n fẹ́ lo orúkọ Yorùbá Nation, and àṣọ àtà bá ti lo orúkọ Yorùbá Nation tá a fi carry out mission, definitely kò sẹ́ni tó máa lè wọ aṣọ tàbí sọ pé ní gbangba pé òun ṣe Yorùbá Nation mọ́. Wọ́n á count wa as a terrorist, wọ́n á dẹ̀ count wa as a wanted, because anybody tán bá sọ pé Yorùbá Nation, wọ́n á gbé ni, wọ́n máa sọ àwa náà di àwọn IPOB ESN. Yes, ìgbà tí mo dẹ̀ ti rí pé gbogbo nǹkan fẹ́ ṣe rè, òun láti ṣe kí ni, mo lock off. Ṣe bí aago 2 òru ni mo wọnú ilé mi, kó tó wá di pé lọ́jọ́ kejì wọ́n láwọn mú pépà lọ sí government office, kìnní kan office. Mo fẹ́ bi one question kan. Àwa bí ìta jẹ́ individual ṣáà lè mú pépà kan sìn kí Ìgbòho ní òkè o, ẹ mú kínní lọ sí bíbá, ẹ mú kínní lọ sí bíbá, ó ń tọ̀ wọ́n ò ní padà wálé. Àáyá gbọ́n Ògúngbè gbọ́n ló ń kó ní tó wà nílẹ̀, àáyá ń bẹ̀rẹ̀, Ògúngbè ń tiro. Ìyá Onítìrí is a pure politician and she is presently in Abuja pẹ̀lú àwọn people ẹ̀. So kò sí nǹkan tó ń lọ láàrin wọn tèmi ò mọ̀, kò sí nǹkan tó ń lọ láàrin wọn táwọn kò mọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo details àwọn èèyàn tó ń gbà káàkiri káàkiri káàkiri, tó ń parọ́ pé ẹ rí ẹ wọnú local government, they know what they are doing and they will soon ask for their PVC. Wọ́n fún àwọn èèyàn wa wà nídìí owó. Ẹ̀hẹ́, tó bá ti fún lówó pé shut up, ó máa gbowó náà. Àwọn rẹ̀ ṣe iṣẹ́ yẹn, wọ́n ń ṣe iṣẹ́ yẹn lọ. Black Lion, wọ́n pe woman kan náà ní Tẹ́nijé.
Prince Ọbárẹ̀wọ̀n Adémọ́lá àti ìkànnú àwọn tá a jọ wà nínú Ọ̀yọ́ State Exco, kìnnì kan kìnnì kan, so there are so many like that. My eyes is on them. Ojú mi wà lára wọn. Kò sí wàhálà, kó kálukú wọn máa ṣe é sọ, àti tó gọ pamọ́ àti tí ò gọ pamọ́ àti gbogbo wọn pátápátá. Kò sí platform yóò ní tìrì tí mi ò sí. Mo pè kán nú wọn tó wá bẹ̀ mí pé kí wọ́n bá wọn ṣiṣẹ́ lánàá, tó bẹ̀ mí pé ẹ káwọn ká parí ìjà. Mo sọ fún mo ní wò ó, mo mọ iye platform yẹn tí mo wà, eléyìí tẹ́ ẹ ti mọ̀ pé mo wà, tẹ́ ẹ ti yọ mí, because tán bá ti mọ̀ pé mo wà lórí platform àwọn, wọ́n máa ń yọ mí sọnù ni. Mo á sọ fún wọn pé ńgbà tẹ́ ẹ ti gbọ́ngbọ́n pé ẹ mọ nọ́mbà mi tẹ́ ẹ yọ sọnù, èmi náà ti ní nọ́mbà mi, mo dẹ̀ wà láàrin yín. Ẹ̀hẹ́n, bóyá ńgbà tẹ́ ẹ bá máa fi yọ gbogbo èèyàn tó wà lórí platform yín sọnù tán, bóyá ẹ máa kan nọ́mbà mi àti pé ẹ lè rí mi yọ ṣán lórí àwọn òpin ni. Ẹ jẹ́ á máa wo ohun tó máa bá bọ̀ náà, ká máa wò ó.
Ẹ káàbọ̀ padà sórí ètò, ẹ̀yin èèyàn wa. Ó dá mi lójú pé gbogbo ohun tí ọmọkùnrin ń sọ lẹ gbọ́. Àmọ́ ṣá, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ káwa ọmọ Yorùbá ó mọ nǹkan kan o. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní àìmètemèrò ń ló mú kọ́mọ ìyá mẹ́fà ó kú sóko ẹgbẹ̀fà. Ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á ṣọ́ra ṣe, nítorí pé ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń sa ipá láti gbòmìnira rẹ̀ yìí, ọgbọ̀ngbọ́n ló gbà o. Ẹ má ṣe jẹ́ á gba ẹnikẹ́ni láàyè láti tì wá ń tìkùtì. Tá a bá gbàgbé ogun abẹ́lé tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́sí, ṣé ẹ gbàgbé páwọn kan fẹ́ ya náà báyìí náà ni? Ọ̀nà táwọn bàbá Bánjọ Akíntóyè ti ń gbà yìí àti Sunday Ìgbòho àti Ìyá Onítìrí, ẹjá rọra mọ́ ọ bá a lọ báyìí, torí pé bó pẹ́ bóyá dídùn lọ́sàn-án so. Tá a bá láa fẹ́ fi agídí gbà, ẹ rántí pé a yìí wà lábẹ́ Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ ṣe reclaiming, ẹja ṣọ́ra ṣe o. Tá a bá gbàgbé ogun abẹ́lé ọjọ́ sí, tá a bá sì gbàgbé ọ̀rọ̀ kan wà táwọn bàbá wa máa ń sọ, tán bá ní pé ó lè kú ìjà ọ̀rẹ́, ẹni bá rántí ohun tó ṣẹlẹ̀ lọ́rẹ̀ lọ́jọ́ sí, kò sẹ́ni tí ó gbàdúrà fógun o, nítorí pé tá a bá gbàgbé nígbà náà lọ́hùn, àwọn ọmọ ilẹ̀ Yíbò tó fẹ́ ya kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò ìgbà náà, olú ìpínlẹ̀ Nàìjíríà, ṣé ẹ rántí pé Èkó ló wà? Wọ́n fẹ́ wá gbàkóso Èkó ni, ṣùgbọ́n gbà tí wọ́n dé Ọ̀rẹ́ ni wọ́n bá àwọn ọmọ ológun Nàìjíríà pàdé. Gbogbo ohun tó sì ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn, kò sẹ́ni tó lè gbàgbé o. Ìbẹ̀rẹ̀ ogun la máa ń rí, kò sẹ́ni tí ń rópin rẹ̀ o. Kì í ṣe bíi tójó o, torí pé ó dá mi lójú pé a ní àwọn tó ní ọgbọ́n tí ó ní òye nílẹ̀ Yorùbá Tí wọ́n sì mọ̀nà tá a tọ̀ tómìnira wa tí ó fi bọ́ sí i, tára ó fi dẹ tọmọdé tàgbà ńlẹ̀ Yorùbá, torí pé lópin ohun gbogbo, dídùn lọ́sàn ó sùn, dídùn lọ́sàn ó so fún wa. Ṣùgbọ́n mo fẹ́ rọ gbogbo àwọn ọmọ lẹ́yìn mi gẹ́gẹ́ bí fọ́nrán tẹ́ ẹ gbọ́ tọ̀hún, ẹ̀yin tó jẹ́ wípé ọ̀jẹ̀ ńlé orò jẹ́ ńlé egúngún ni yín, tẹ́ ẹ fẹ́ mọ̀ ṣe àwọn adarí mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́nà, ẹja ṣọ́ra ṣe, ẹja ṣọ́ra ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá fún àǹfààní gbogbo wa náà ni. Àwọn ọmọ ọmọ tó ń bọ̀ lẹ́yìn, kí lẹ fẹ́ kí wọ́n dé bá ńgbà Fúlàní bá gba gbogbo nǹkan tán? Ẹja ṣọ́ra ṣe o, àwọn ọmọ Yorùbá. Àkókò rèé fún wa láti ré èpè dànù. Èpè aólẹ̀, àkókò ti tó láti ré e dànù. Ẹ jẹ́ gbìmọ̀ pọ̀, ká sowọ́pọ̀, ká rọ̀gbà yí àwọn adarí wa, ká rọ̀gbà yí wọn ká, ká lè gba òmìnira ilẹ̀ Yorùbá. Tá a bá sì gbòmìnira náà, gbogbo àwọn ọmọ wa tó ń ṣe dáadáa dáadáa jákèjádò àgbáńlá ayé, wọ́n lè wálé láti wá tún orílẹ̀-èdè wa ṣe. Á rí ipa ribiribi táwọn ọmọ Yorùbá ń kó ní gbogbo ibi tí wọ́n wà lọ́hùn. Wọ́n lè wá sílẹ̀ bàbá wọn láti wá ṣe ohun mèremère èyí tí ó mú kínú gbogbo wa lápapọ̀, kínú wo lè dùn. Nítorí náà, ẹ jẹ́ á dẹ́wọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ẹ jẹ́ á dẹ́wọ́ ọ̀tẹ̀, ẹ jẹ́ ká rọ̀gbà yí wọn ká. Ìṣọ̀kan òun ní mú kìlú kó dúró. Ìṣọ̀kan ló sì mú kí ohun gbogbo kó tùbà kó tùṣẹ lórílẹ̀‐èdè. Ṣùgbọ́n láìsí ìṣọ̀kan, ohun gbogbo ò lè dẹrùn o. Nítorí náà, àwọn ọmọ Yorùbá, ó ṣe pàtàkì nínú ètò àti gba òmìnira ilẹ̀ Yorùbá tá à ń lépa yìí, ẹ jẹ́ á fi ìṣọ̀kan ká jẹ́ kó jẹ́ ohun àkọ́kọ́ ní ọ̀kan àyà wa. Yóò ju wa ṣe o. Bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, ìmọ̀ fàbọ̀ fẹ́lẹ́bùté ni. Ǹjẹ́ a ní rí jù báyìí lọ lórí ètò wa lónìí, ètò Yorùbá Nation, ètò tó ń kìlọ̀ fáwúsá wípé ó tó gẹ́ bẹ́ẹ̀ ṣe pa àwọn ọmọ káàárọ̀ òjíire, ètò tó ń ráwọn ọmọ Oòduà létí wípé ilé ti tó lọ. Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀. Ǹjẹ́ lákòókò yìí, lọ́sẹ̀ tó ń bọ̀, á tún mọ́ pàdé. Ó dìgbà kan náà ná, ó dàbọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.